Kó tẹríba. I think it's back on. Ẹ porúkọ Jésù sẹ́, gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára díṣẹ́ lọ́wọ́, gbogbo agbára dí ayé ẹni lọ́wọ́. Gbogbo agbára náà lórúkọ Jésù kó tẹríba. Ẹ porúkọ Jésù, Olúwa fún mi ṣe, Olúwa fún mi ṣe sẹ́. Porúkọ Jésù, kọ́lọ́run kó fún ọ ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa fún mi ṣe. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára ìdènà ẹni. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára ìdènà ẹni, ní orúkọ Jésù, inú ayé mi, ó yẹ ṣègbé. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára ìdènà ayé ẹni, orúkọ Jésù, agbára náà kò ṣègbé. Orúkọ Jésù dáadáa. Agbára tí ń dí ayé ẹni lọ́wọ́, agbára tí ń dènà ayé ẹni, ní orúkọ Jésù, ìwọ agbára náà kò ṣègbé. Ó yá, pé orúkọ Jésù bí tó wà. Olúwa tẹrí agbára náà bá. Agbára tí ń dí ayé ẹni lọ́wọ́, agbára tí ń dènà ayé ẹni, agbára tí ò fẹ́ kí ìrànlọ́wọ́ dìde. Ẹ pé orúkọ Jésù. Olúwa tẹrí rẹ̀ bá. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbé aláàánú dìde fún mi, bàbá. Bàbá, gbé aláàánú dìde fún mi o. Ó yá o, gbé aláàánú dìde fún mi, bàbá. Olúwa o, gbé aláàánú dìde fún mi o. Ó kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, kí n bá láàánú pàdé sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Bàbá, gbé aláàánú dìde fún mi, bàbá. Olúwa o, gbé aláàánú dìde fún mi o. Lórí iṣẹ́ mi o, gbé aláàánú dìde fún mi, bàbá. Bàbá, gbé aláàánú dìde fún mi o. Ó kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Bàbá, gbé aláàánú dìde fún mi, bàbá. Lórí iṣẹ́, gbé aláàánú dìde fún mi o. Lórílẹ̀‐èdè yìí, gbé aláàánú dìde fún mi, bàbá. Bàbá o, gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, kí n bá láàánú pàdé sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Óyá óyá, gbé aláàánú dìde fún mi, bàbá. Bàbá o, gbé aláàánú dìde fún mi o. Lórí iṣẹ́ mi o, gbé aláàánú dìde fún mi, bàbá. Bàbá o, gbé aláàánú dìde fún mi o. Óyá óyá, kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, kí n bá láàánú pàdé sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi sẹ́. Ẹ kó gbàdúrà kọ́lọ́run kó dìde fún ìrànlọ́wọ́ ayé rẹ lónìí. Porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ ń rólóore, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ ìyanu mi ṣẹlẹ̀, gbogbo agbára tó ní kó ṣàmà kó ó lè wù ọ́, ṣùgbọ́n kéèyàn máa rí ọ̀pọ̀lọpọ̀ rí tó wù ọ́. Tí n bá dé léyìí, tí n bá ní léyìí, tí n bá lè lé léyìí, táwọn ọmọ mi bá lè, agbára tó ní kó máa wù ọ́, agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀, wo agbára náà lórúkọ Jésù, ẹ wọlé lọ. Olúwa, gbé aláàánú dìde fún ayé mi sẹ́. Orúkọ Jésù, aláàánú mi kó dìde lónìí. Aláàánú mi tó gbà mí jáde lọ́wọ́ ìyà, aláàánú mi tó yọ mí jáde lọ́wọ́ òṣì àtẹ̀gàn, ó yẹ dìde, ẹ máa bọ̀. Orúkọ Jésù, kọ́lọ́run kó gbé aláàánú dìde fún ọ̀nà ọdún yìí. Ẹ pé orúkọ Jésù làlí àlàbà kan fara ó tàyàbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ aláàánú mi dìde lónìí. Àní gbàdúrà mi tó wà pé kí Ọlọ́run kó gbé aláàánú dìde fún ọ. Orúkọ Jésù sẹ́, Olúwa gbé aláàánú mi dìde. Àní pé orúkọ Jésù mi tó wà. Olúwa gbé aláàánú mi dìde. Aláàánú ayé mi kó dìde.
Borúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Borúkọ Jésù. Aláàánú mi kó dìde. Aláàánú ayé mi kó dìde. Borúkọ Jésù mi tó wà. Káláàánú kó dìde fún ayé rẹ. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ìwọ aláàánú mi dìde lónìí. Borúkọ Jésù. Ìwọ aláàánú mi dìde lórí ọmọ. Aláàánú mi dìde ní gbogbo ọ̀nà. Ọba Ọlọ́run ò bá gbàdúrà mi tó wà sẹ́. K'Olúwa kó gbé aláàánú dé fún ọ. Kí ayé rẹ kó rí ìrànlọ́wọ́ gbà. Ẹ pe orúkọ Jésù. Aláàánú mi dìde. Aláàánú ayé mi dìde. Aláàánú àwọn ọmọ mi dìde. Aláàánú iṣẹ́ mi dìde. Orúkọ Jésù. Aláàánú mi dìde. Ó yá, gbé dìde fún mi, bàbá. Olúwa, gbé aláàánú dé fún mi. Olóore mi kó máa bọ̀. Olóore ayé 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 mi kó máa bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. God is not a magician. Ọlọ́run ò kì í ṣe magic, ó máa ń ṣe ìyanu ni. O ò lè dídé sọ pé kó wọlé kó bá wónú ilé, kó kọ̀kùn nú ilé, ìyẹn ò lè ṣẹlẹ̀ láéláé. Pé o kò dídé rí owó nú ilé, pé owó àwọn kan ń yanu ilé, owó ń ya ó ti o. Olúwa rán ẹnìkan sí ọ kí ìyanu ṣẹlẹ̀ ni. O kò lè dídé bá ìwé ìgbélú lórí bẹ́ẹ̀dì ẹ, kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ o. Pé ẹnìkan dé, ìwé ìgbélú, mo ṣí pílò mi, mo kàn bá ìwé ìgbélú mi ẹ̀ wọ́n fún mi. Tó o bá lò jáde, nǹkan mi lolú ẹ̀ lò jáde yẹn o. Tó yẹn bá ba, tó bá lò, nǹkan mi lò kò yà wádìí dáadáa. God is not a magician. God is a miracle worker. Ẹnìkan ló máa dìde fún ọ, ẹnìkan ló máa tọ̀ ọ́ wá, ẹnìkan lọ́run á bá sọ̀rọ̀, Ọlọ́run á bá orílẹ̀-èdè sọ̀rọ̀ nítorí tiẹ̀ láti yí nǹkan padà. God is not a olú pé kó o fi gbàdúrà pé kí aláàánú rẹ kó dìde sẹ́. Ó yẹ wá mi rí inú ọdún yìí níbikíbi tó bá wà, aláàánú ayé mi ẹ máa bọ̀. Ríta yagaba ó ṣàkàyàbà. Aláàánú iṣẹ́ mi ẹ máa bọ̀. Aláàánú mi lórílẹ̀-èdè yìí èyí tí ọ̀nà ó fi là fún mi. Aláàánú mi ṣẹ́ tí ń fi rí ṣe. Aláàánú mi ṣẹ́ tí mi ò fi rí gbà. Ó yá, ó yá, porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Rí kàpálùnzè kẹ̀tẹ̀ yàbọ̀. Ó yẹ dìde fún ayé mi, ẹ máa bọ̀ wá. Porúkọ Jésù mi tó wà sẹ́. Ó yá, ó yá, aláàánú mi dìde. Olúwa, aláàánú mi kó wá mi rí ní orúkọ Jésù. Aláàánú àwọn ọmọ mi ẹ dìde. Aláàánú wọn kó wá wọn rí ní orúkọ Jésù. Kan fìrè wá ọnú ọdún ìṣẹ́. Ó yá, kan fìrè fún ọnú ọdún ìṣẹ́. Ó yá, kó dán kí ayé rẹ kó rí tiẹ̀ gbà. Ó dán kí ayé rẹ kó rí tiẹ̀ ṣe. Ẹ porúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa, jẹ́ n rí tèmi gbà. Olúwa, jẹ́ n rí tèmi ṣe. Àní gbàdúrà. Olúwa, jẹ́ n rí tèmi gbà. Olúwa, jẹ́ n rí tèmi ṣe ní orúkọ Jésù. Màtólì àgàbà yìí kàràbàyàbà bòtólì àgàbà bó sàtà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kọ́ Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Mo ní kọ́ Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó sòlé ayé ró. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín sẹ́. Ààyè tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde kíákíá. Èèyàn kan fẹ́ kó gbàdúrà. Ó dàbẹ́ pé èèyàn fẹ́ jáde lẹ́nu lẹ̀kùn. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Ó dàbẹ́ pé èèyàn fẹ́ jáde. Agbára yẹn kan tó wá ń tì sẹ́yìn kó má jáde mbẹ̀. Bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ jáde síta. Agbára kan tó wá ń tì sẹ́yìn. Wọ́n ń tì í, wọ́n ń padà padà, wọ́n lé kó padà. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣẹ́gun fún ọ. Ẹ pò orúkọ Jésù dáadáa. Ọlọ́run, ipò tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn o. Ipò tí mo wà láyé mi, mi ò fẹ́ eléyìí. Ọlọ́run, èmi ò fẹ́ eléyìí. Ọlọ́run, èmi ò fẹ́ eléyìí lórí ọmọ mi. Mi mọ bí tí mi mọ tó ń gbàdúrà fún. Mi sì mọ tó ń wí níwájú Olúwa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, èmi ò fẹ́ eléyìí lórí ayé mi. Ọlọ́run, mi fẹ́ ìyà yóò dá mi mọ́ ya. O ò dá mi mọ́ ìbànújẹ́. O ò dá mi mọ́ àṣetì. O ò dá mi mọ́ àmúbọ́. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, èmi ò fẹ́ eléyìí. Ọlọ́run, èmi kọ̀ eléyìí lórí ayé àwọn ọmọ mi sẹ́.
Olúwa, èmi kọ̀ eléyìí lórí iṣẹ́ mi gbogbo. Olúwa, mo bá ogun Sátánì wí. Ó yá, ó yá, èmi bọ́ lọ́wọ́ àìníwèé. Mo bọ́ lọ́wọ́ àìrọ́mọbí, lọ́wọ́ àìrọ́kọ, lọ́wọ́ àìríṣẹ́. Olúwa, mú mi bọ́. Orúkọ Jésù dáadáa. Kólúwa kó mú ọ bọ́ lónìí. Ripatoli ababo shikayaba. Mandori eboko pali sekelaba. Àní gbàdúrà mi tó wà. Ripatoli kelebo kò ṣíyaba. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, èmi bọ́ lọ́wọ́ ogun. Olúwa, mú mi bọ́ lọ́wọ́ ogun. Olúwa, mú mi bọ́ lọ́wọ́ àmúbọ́. Olúwa, mú mi bọ́ lọ́wọ́ àṣetì. Orúkọ Jésù mi tó wà. Ọlọ́run, èmi bọ́ o. Mo fẹ́ bọ́ sẹ́. Ó dàn kọ́lọ́run kó mú ọ bọ́. Ó dàn, mo fẹ́ bọ́ sẹ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìtìjú àtẹ̀gàn. Èmi ò fẹ́ léyìí mọ́. Olúwa, mi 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 fẹ́ léyìí mọ́. Mashida bababo kapaya. Mazoto leke rabayaba. Masoto leke labo. Matoli ababo kabayaba. Gbàdúrà, sọ fún Ọlọ́run pé o fẹ́ ìyà mọ́nú ayé rẹ. O fẹ́ àṣetì mọ́nú ayé mi. Olúwa, mi fẹ́ mọ́. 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 Àní gbàdúrà, mi fẹ́ àṣetì mọ́. Masoto lagaba. Matoto lekelebo. Gbàdúrà sẹ́. Matoriaba. Matotekelebo kopayaba. Borúkọ Jésù. Repatolikelebo. Ó yá, gbàdúrà. Olúwa, mi fẹ́ àṣetì mọ́. Lórúkọ Jésù, mi fẹ́ àṣetì mọ́. Masotoliaba. Borúkọ Jésù, mi fẹ́ àṣetì mọ́. Masontelaba kayabo. Ọba Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù. Mi fẹ́ àmúbọ́bọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Mi fẹ́ lórí ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ mú mi bọ́ lọ́wọ́ àṣetì. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ mú mi bọ́ lọ́wọ́ àmúbọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ní orúkọ Jésù. Ẹ mú mi bọ́ lọ́wọ́ agbára tí ń jayé mi níyà. Orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ó yá, porúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ mú mi bọ́ lọ́wọ́ agbára tí ń yọ ayé mi lẹ́nu. Agbára tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu. Agbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu. Agbára tí ò fẹ́ kí n rọ́nà àbáyọ. Agbára tí ò fẹ́ kí n rógo lò. Agbára tó mú ayé mi ṣẹrú. Agbára tó mú iṣẹ́ mi ṣẹrú. Agbára tó mú ọ̀nà mi ṣẹrú. Agbára tó mú ayé mi ṣẹrú. Ní orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà. Olúwa, gbà mí lọ́wọ́ àṣetì. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa dáadáa. Tó o bá lè sọ fẹ́nikẹ́ni, bó o lè sọ fún ara rẹ ohun tó ń ṣẹlẹ̀ sí ọ. Nǹkan míì kò ṣeé sọ, mọ́jọ̀ ń gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Etí wo ni ń gbọ́? Mọ́jọ̀ ìkan wà rẹ pé mọ́jọ̀ ń gbọ́, ṣùgbọ́n o lè sọ fún ara rẹ. Tó o lè sọ fún yàn, o lè sọ ohun tó ń ṣe ọ́. Ọ̀pọ̀lọpọ̀ káyé má bàa fi ṣe yẹ̀yẹ́, ààbò mọ́ra ni. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ mi ń ta. Àwọn tó sì ń fọ̀rọ̀ lọ lóòótọ́, newspaper ni wọ́n. Ibi tó fẹ́ tà dí wọ́n bẹ́ẹ̀ tà á. Má sọ fẹ́ni kankan o. Má sọ, mo kàn ní kí n sọ fún ẹ náà ni. Kíní yẹn ń ṣe é. Ẹ̀yin náà ti ní a ti gbé kó tó mọ̀ ọ̀rọ̀ yẹ̀yẹ́ dé. Gbà á mọ̀ pé nǹkan tó ń bò mọ́ra náà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ó mọ̀ ọ̀rọ̀ mi. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run. Ọlọ́run, èyí tó ń ṣe mí rèé. Ọ̀rọ̀ mi rèé bàbá. Olúwa, gbà mí. Ẹ o, gbanigbani ó tètè gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbà mí là o. Bàbá mi mọ́. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá, ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. O, ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá, gbanigbani Jésù jàre gbà mí o. Orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ eléyìí, èmi ò mọ̀. Olúwa, gbà mí lọ́wọ́ eléyìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ọmọ mi. Ẹ gbà mí lọ́wọ́ eléyìí. Ẹ gbà mí lọ́wọ́ ogun àmúbọ̀ yìí. Ẹ gbà mí lọ́wọ́ ogun àrọ́mọbí. Ẹ gbà mí lọ́wọ́ ogun àti tí ogun àìṣàṣeyọrí. Ẹ gbà mí lọ́wọ́ ogun tí ogun àìsàn. Èmi ò mọ tó ń ṣe ọ́, ṣùgbọ́n sọ fọlọ́, Olúwa gbà mí. Mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Olúwa, má dákẹ́ sí mi. Olúwa, má dákẹ́ sí mi. Olúwa, má dákẹ́ sí mi. Àní gbàdúrà sẹ́, kó o sọ fún Ọlọ́run.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa, má dákẹ́ sí mi lórí ayé mi, má dákẹ́ lórí ayé àwọn ọmọ mi, má dákẹ́. Àní gbàdúrà níbi tó wà kí Ọlọ́run má dákẹ́ sí ọ. Olúwa, má dákẹ́ sí mi, mú ìyanu jáde lórí ayé mi. Olúwa, má dákẹ́ sí mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tá a lórí Showers of Blessing. Okay, I think so, say amen, say amen, say amen. Type amen, type amen, type amen, type amen, type amen, type amen. Ẹ̀yin tá a lórí Showers of Blessing, type amen. I just want to make sure it's working. Mo kàn fẹ́ make sure kó ń ṣiṣẹ́ ni. Hallelujah. I just want to make sure it's working. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí. Ipò yóò tẹ́ mi lọ́rùn, mi ì fẹ́ eléyìí. Olúwa, èmi ò fẹ́ eléyìí lórí ayé mi. Ọlọ́run, mi ì fẹ́ àṣetì. Olúwa, mi ì fẹ́ àmúbọ́. Mi ì fẹ́ àìnífọ̀kànbalẹ̀. Olúwa, mi ì fẹ́ eléyìí. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó gbà ọ́. Orúkọ Jésù mi tó wà. Olúwa, gbà mí. Olúwa, gbà mí lọ́wọ́ ogun mi. Olúwa, gbà mí lọ́wọ́ ìṣòro ayé mi. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run, mú mi jáde. Olúwa, mú mi bọ́. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi bọ́. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi bọ́. Àní porúkọ Jésù. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi bọ́. Ó yá, ẹ jẹ́ ń jáde. Ẹ jẹ́ ń jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde síta. Ẹ mú mi jáde lọ́wọ́ ogun tó dúró ti ayé mi o. Ẹ mú mi jáde lọ́wọ́ ogun tó dúró ti iṣẹ́ mi o. Ẹ mú mi jáde lọ́wọ́ agbára tí ń yọ ayé mi lẹ́nu yìí. Ẹ mú lọ agbára tí ń kó ayé, tí ń fa ayé mi sẹ́yìn. Olúwa, mú mi bọ́ sẹ́. Mo fẹ́ jáde. Mo fẹ́ jáde. Ọlọ́run, kò tẹ́ mi lọ́rùn. Ipò yóò tẹ́ mi lọ́rùn. Èmi ò fẹ́ léyìí o. Májẹ̀mú rẹ kọ́ ni fún mi. Májẹ̀mú ẹ kọ́ ni fún ayé mi. Májẹ̀mú àmúbọ̀ ò yẹ mi. Ní orúkọ Jésù. Òṣì ò máa yẹ ayé mi sẹ́. Àrọ́mọbí ò yẹ mí o. Ó yá, ó yá, gbàdúrà. Ẹ̀gàn yá ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù mi tó wà. Ọlọ́run, ipò yóò yẹ mí. Ó yá, fà mí jáde ńbẹ̀. Olúwa, mú mi jáde ńbẹ̀. Mo bọ́ lọ́wọ́ ogun mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú bọ́ lọ́wọ́ ìṣòro ayé mi. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, gbogbo agbára tó dojúkọ mi, ẹ lulẹ̀ lónìí. Gbogbo agbára tó dojúkọ iṣẹ́ mi, gbogbo agbára tó dojúkọ ayé ẹ, àfẹn tí ò bá lógo nìkan, ẹni tí ò lógo gan fẹ́ tẹrí ẹ̀ mọ́lẹ̀ gba ògo ẹ ti tán. Ọ̀pọ̀lọpọ̀ wàá wẹ̀ lómi gan gbà wọ́n ṣẹ̀ tún ṣe eléyìí náà. Ibi tán bá yẹ̀ dé gbà kí ló fẹ́ ṣe lára eléyìí? Bẹ́ẹ̀ ni tó bá ti ń mí, tó bá mí, tí èèyàn bá ti ń mí, ẹ̀ ó di dandan ṣe. Bẹ́ẹ̀ ni tí èèyàn bá ti lè máa mí, kò mọ̀ pé tó bá mí, ìrètí wà. Sátánì mọ̀ pé tó as long tẹ́ni ẹ mí, ìrètí wà. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè yí padà. Gba eléyìí, eléyìí náà, eléyìí náà, eléyìí náà tẹ́ ń wò yìí. Ah, bẹ́ẹ̀ ni tó bá ti ń mí, ó ti mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ohun tó bàjẹ́ yóò lè yí padà. As long that person is alive, ìrètí ń bẹ. Once you are alive, Ọlọ́run tó ń yí ìgbà padà á yí ìgbà kan ẹ̀. Òun náà, ìwọ náà ò ní dákẹ́ ni. Èmi ò ní dákẹ́, Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́, Ọlọ́run mi náà ò ní sinmi. Àdúrà ni màá gbà o, ayé mi yóò fi gún régé. Ológun ògbẹ́bọ, ológun òlẹ́bọ, àdúrà náà ni. Ẹ porúkọ Jésù, wọ́n yá mú mi jáde bàbá. Olúwa, èmi ò fẹ́ lè mọ́ lórí ayé mi. Ipò yìí mi ì fẹ́ mọ́ lórí iṣẹ́ mi, lórí ayé àwọn ọmọ mi. Ó sọ pé ayọ̀ ní láwùjọ àwọn olódo ni. Ó ní ayọ̀ ní tèmi ṣẹ́. Ó ní mi orí ní mi kì í ṣe irù. Ó ní ìwọ Ọlọ́run ó lànà fún mi. Ó láwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ojú kì yóò tì wọ́n. Ó yá pé orúkọ Jésù. Olóore kan kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó rì dídé níwájú Ọlọ́run alààyè. Ó yá, ó ní kí n ké pè ọ́. Ó sọ fún mi, ó dá mi lójú pé ìwọ Ọlọ́run yóò dá mi lóhùn. Ó sì fún wọn lágbára tí mi ò mọ̀ mí. Ó masaide bakali pauri saida. Ó yá, ó yá, pé orúkọ Jésù. Ó yá, kí ìgbà tuntun kó dé bá ayé mi. Olúwa, ìgbà kó rọ ayé mi lọ́rùn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe inú ọdún yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe inú oṣù yìí.
Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ọba Ọlọ́run gbàdúrà kan fún ọ ṣe ní ọdún yìí. Gbogbo tó ti ń lé, ó dán kó o lè bá. Gbogbo tó ti ń wá, ó dán kó o rí. Gbogbo tó ti ń lé, Olúwa jẹ́ kí n lè bá. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo orúkọ Jésù mi tó wà. Gbogbo tó ti ń lé, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi lé, ẹ jẹ́ mi rí. Gbogbo tí mo ti ń wá, ẹ mú mi rí sẹ́. Gbogbo tí mo ti ń lé, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi lé bá. Ó yá, ìrànlọ́wọ́ mi dìde, ìrànlọ́wọ́ mi dìde. Ó yá, gbàdúrà, ìrànlọ́wọ́ mi dìde. Ó yá, ó yá, lórí ọmọ kó dìde. Ìrànlọ́wọ́ mi dìde. Lórí ọkọ kó dìde. Ìrànlọ́wọ́ mi dìde. Ó yá, lórúkọ Jésù. Ó dẹ kó orí tiẹ̀ músẹ́. Ó dẹ kó orí tiẹ̀ ṣe. Ó yá, ó yá. Orúkọ Olúwa kó ṣe tiẹ̀ fún ọ. Orúkọ Olúwa kó wá tiẹ̀ rí fún ọ. Orúkọ Olúwa kó ṣe tiẹ̀ fún ọ. Ní orúkọ Jésù. Orúkọ Olúwa kó wá tiẹ̀ fún ọ. Ó yá, gbàdúrà. Olúwa ṣe tèmi fún mi. Nínú ọdún yìí ni mo pè ọ́. Nínú oṣù ni mo bẹ̀bẹ̀ fún. Ó yá, ó yá, ó yá. Olúwa ṣe tèmi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àní sọ fún Ọlọ́run. Olúwa rántí mi sẹ́. Bá mi ṣe tèmi. Ẹ o, bá mi, Olúwa rántí mi. Bá mi ṣe tèmi. Ṣe tèmi láṣeyọrí. Ṣe tèmi láṣẹ pé. Ṣe tèmi láṣẹ èyí. Bá ilé mi bá mi gbé Jésù mi ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣé tèmi láṣẹ pé. Ọlọ́run ó ṣe tèmi láṣẹ èyí. Bàbá ó rẹ́bí tara bá mi gbé Jésù mi ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Olúwa ṣe tèmi láṣẹ pé. Bàbá mi ò ṣe tèmi láṣẹ èyí. Óyá, óyá, ẹbí tara mi bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ẹ porúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi sẹ́. Mú mi jáde lọ́wọ́ ìyà yìí. Gbogbo agbára tó ń tì mí padà. Gbogbo agbára tó ní mi ní jáde. Gbogbo májẹ̀mú tó sé mi mọ́lé. Gbogbo ohun tó ń dí mi lọ́wọ́. Gbogbo májẹ̀mú tó sé ọmọ bẹ̀ pé ẹ má jò jáde, ò ní jáde ńbẹ̀. Gbogbo ẹ má jò jáde. Gbogbo májẹ̀mú yẹn. Gbogbo ipá náà rí patoliki rábà ìṣèkè yàrá. Níwájú Olúwa. Olúwa bá gbà náà jẹ́. Olúwa bàjẹ́. Ó yá, mú mi jáde. Mú mi bọ́ lọ́wọ́ ogun mi. Mú mi jáde. Ó yá, mú mi jáde. Orúkọ Jésù dáadáa. Mú mi jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde. Orúkọ Jésù. Ó dá kó jáde. Tọmọtọmọ ni. Ó dá kó jáde. Tiṣẹ́ tiṣẹ́. Ó yá kó jáde lọ́wọ́ oko ẹrú. Ó yá jáde lọ́wọ́ ogun àmúbọ̀. Ó yá jáde lọ́wọ́ ogun àṣetì. Ó yá jáde. Ayé rẹ kó jáde. Iṣẹ́ rẹ kó jáde. Àní gbàdúà ní orúkọ Jésù. Alẹ́ alẹ́ àbá bó ṣìkàyàbá. Àní gbàdúà kó Olúwa kó mú ọ jáde. Kó jáde ní ọdún yìí. Kó jáde ní oṣù yìí. Orúkọ Jésù. Olúwa mú mi jáde. Mo fẹ́ bọ́ o. Olúwa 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 mo fẹ́ bọ́ o. Àní gbàdúà. Èmi náà fẹ́ bọ́ ní orúkọ Jésù. Àní èmi náà fẹ́ bọ́. Tọmọtọmọ mo fẹ́ bọ́. Tilétilé mo fẹ́ bọ́. Tiṣẹ́tiṣẹ́ mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun mi ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìyà ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀gàn. Mo fẹ́ bọ́ lọ́wọ́ òṣì. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àmúbọ̀. Ó yá, pé orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde. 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 Ẹ mú mi jáde lọ́wọ́ ìyà. Ẹ mú mi jáde. Àní gbàdúà. Ó dán kó jáde. Àníṣe ó dán kó jáde. Àníṣe ó dán kó jáde. Tilétilé ó dán kó jáde. Tọmọtọmọ ó dán kó jáde. Àní gbàdúà. Olúwa mú mi jáde ní ọdún yìí. Olúwa mú mi jáde ní oṣù yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àní orúkọ Jésù. Gbogbo agbára tó ní mi ní jáde lọ́wọ́ ogun ayé. Gbogbo ipá tó ní pé ogun mi ò ní ṣẹ́. Gbogbo ipá tó ní pé ìyà mi ò ní tán. Gbogbo tó pé ẹ̀gàn mi ò ní dákẹ́jẹ́. Gbogbo agbára náà tó ń sọ fún ẹ pé àníṣe o ò ní pé kíní tó ti tó ń tó ń tó ń tó gbogbo tó ń rí yẹn pé ò ní bọ́ ń bẹ̀. Gbogbo agbára tó ní mi ní bọ́. Gbogbo agbára tó ní kò ní sí ọ̀nà. Gbogbo ohunkóhun tó ní pé kò ní ṣe é ṣe. Níwájú Olúwa lónìí, Olúwa bá mo bọ́ wí.
Mo bá ọ wí, mo bá ọ wí, mo bá ọ wí, mo bá ọ wí. Ó yá palẹ̀ mọ́. Mo bá ọ wí, ó yá dákẹ́jẹ́. Mo bá ọ wí, ó yá gbiná. Mo bá ọ wí, bá ogun náà wí. Ogun tó sọ pé wọn ní orúkọ Jésù, gbogbo agbára tó ní pé ò ní jáde, gbogbo ipá náà sẹ́, Olúwa mo bá ọ wí o, mo bá ọ gbogbo ohunkóhun èyí tí ń ṣe lòdì, gbogbo ohunkóhun, mo kàlàbà sí kàyàbà, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Olúwa mo bá wí, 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 Olúwa mo bá wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù. Ẹnikẹ́ni tó bá ń ṣe torí mi ṣiṣẹ́ òkùnkùn, ẹnikẹ́ni tó bá ń ṣe torí tèmi ṣètò, Olúwa bàjẹ́. Ẹnìkan gbàdúrà. Ẹnikẹ́ni tó máa ń torí ẹ ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àgbà àwọn kú mi iṣẹ́ níkẹ́ni, ìwọ ló ṣẹ̀yàn wọ́n, àwọn tó fẹ́, ìwọ ló fẹ́, ìwọ ló ń ṣèyàn, àwọn tó ń ṣèyàn wà, ìwọ mi kú bá tẹnìkan, ìwọ ló ń bá tẹnìkan kan jẹ́. Ẹlòmíì àwọn kan wà, wọ́n ń ba tèèyàn jẹ́ ni iṣẹ́ wọn níbi kan ba tèèyàn jẹ́. Ìwọ ló mọ ara rẹ, ìwọ ló mọ tó wà nù rẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní wà nù wọn, àwọn ò sì láàánú. Ẹ porúkọ Jésù. Ẹnikẹ́ni tí ń torí mi yọjú léka, ẹni torí ayé àwọn ọmọ mi tó ń ya léka lórí ayé mi lónìí, ní orúkọ Jésù, Olúwa kọlù ú. Ẹnikẹ́ni tó torí mi gbẹ́bọ, ẹnikẹ́ni tó lórúkọ Jésù tó ń torí mi wọlé ká, ó yá porúkọ Jésù dáadáa. Ẹnikẹ́ni èyí tó ń fi ajé ayé mi sùn, pé bá ń jẹ́ ń ya, ẹ bá ń jẹ́ ń ya, ẹ bá ń jẹ́ ń ya, ẹ bá ń jẹ́ ń ya. Ẹnikẹ́ni tó ń fojú tó ń fi ayé rẹ sùn, èyí tó ń fẹjọ́ ọmọ rẹ sùn, ẹni tó ń fẹjọ́ mi, ẹni tó ń lọjú léka, ẹni tó ń Sátánì olùfisùn ni Jésù náà sọ nípa olùfisùn, Bíbélì sọ nípa olùfisùn. Ẹni tó wá ń fẹjọ́ rẹ sùn, tó ń wọlé ká, tí ń yọjú léka, àní ẹ bá mú, ẹ bá ń jẹ́ ń yẹ, ẹ má jò wálé, ẹ má jò rí. Ní orúkọ Jésù, kàyà bàbá bó kàpáyà, Olúwa kọlù orúkọ Jésù, Olúwa kọlù. Mú mi bọ́ lọ́wọ́ ogun, mú mi bọ́ lọ́wọ́ ogun, mú mi bọ́ lọ́wọ́ ogun, mú mi bọ́ lọ́wọ́ ogun. Ní orúkọ Jésù, mú mi bọ́ lọ́wọ́ ìjàkadì ọ̀tá. Olúwa mú mi bọ́ lọ́wọ́ ogun. Olúwa fèsì mi fún ọkàn mi. Àní gbàdúrà. Olúwa fèsì mi fún ọkàn mi. Orúkọ Jésù dáadáa. Olúwa fèsì mi fún ayé mi. Mú mi bọ́ lọ́wọ́ ogun, mú mi bọ́ lọ́wọ́ àṣetì, mú mi bọ́ lọ́wọ́ ogun àmúbọ́, mú mi bọ́ lọ́wọ́ ẹ̀gàn ayé. Olúwa fèsì mi fún ọkàn mi. Ràn lọ́wọ́ ayé mi kó dé. Olúwa fèsì mi fún ọkàn mi. Ràn lọ́wọ́ ayé mi kó dé. Àní gbàdúrà. Olúwa fèsì mi fún ọkàn mi. Ràn lọ́wọ́ ayé mi kó dé. Àní gbàdúrà sẹ́. Olúwa fèsì mi fún ọkàn mi. Gbà mí lọ́wọ́ ìtìjú. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Àní porúkọ Jésù. Kọ́lọ́run kó gbà ọ́ lọ́wọ́ ìtìjú. Kọ́lọ́run kó gbà ọ́ lọ́wọ́ ẹ̀gàn. Gbogbo agbára kágbára èyí tí ń ṣẹ́ lòdì, Olúwa bá wí. Olúwa di fún ìrànlọ́wọ́ mi. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Bàbá, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. O dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Bá mi o, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. O dìde fún ìrànlọ́wọ́ wa o bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Bàbá, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Óyá óyá, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Jésù, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Óyá óyá, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Ayérayé, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. O má wò mí níran bàbá, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Óyá óyá óyá, Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ayérayé, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Kábíyèsí, máa wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ó yá, máa wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fúnra lọ́wọ́ mi o. Ó yá, lórí ọmọ mi. Dìde fúnra lọ́wọ́ mi o bàbá. Ó yá, dìde fúnra lọ́wọ́ mi o bàbá. Ó máa wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ mi o bàbá. Ó dìde fúnra lọ́wọ́ mi o bàbá. Bàbá, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ mi o bàbá. Orúkọ Jésù, ogun náà wọlẹ̀ lónìí. Ogun tó ń dó ti ayé ẹni pé kò fò kò ní ìṣó. Ó sá lọ lú èbó, yín ò tún nǹkan kan nǹkan kan. O gbé fóònù wọn mọ́, kò ṣe anything, o bá máa gbé fóònù, kò sí nǹkan tó kàn wọ́n. There is no distance in the spirit. Ẹ̀mí bá wọn sọ̀rọ̀ mọ́, mo ti sá fún wọn. Yóò ṣe anything, kò tí nǹkan kan. Ọlọ́run ní gbàyàn lọ́wọ́ ìyà. Àní Olúwa dé fún, Olúwa jà fún mi, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Jẹ́ kí ìtìjú mi dópin lónìí. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó ń dó tì mí, ogun tí ò jẹ́ ọ̀nà ńlá, ogun tí ò jẹ́ kí ògo fara, ogun tí ò jẹ́ kí ògo bú jáde, ogun tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ dé. Olúwa gbà mí lọ́wọ́ ogun. Olúwa gbà mí lọ́wọ́ ogun yẹn. Olúwa gbà mí lọ́wọ́ ogun yẹn. Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú yẹn. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀pá yẹn. Olúwa gbà mí lọ́wọ́ agbá òkùnkùn yẹn. Olúwa gbà mí. Ọlọ́run gbàdúrà. Olúwa gbà mí. Ọlọ́run gbàdúrà. Olúwa gbà mí. Olúwa gbà mí. Orúkọ Jésù. Olúwa gbà mí. Rí pàkàbà. Olúwa gbà mí. Ọlọ́run gbàdúrà sẹ́. Kọlọ́run kó gbà, kó gbọ́ tilétilé. Olúwa gbà mí tọmọtọmọ. Olúwa gbà mí tọkọtọkọ. Olúwa gbà mí. Olúwa gbà iṣẹ́ mi. Olúwa gbà ayé mi. Àní gbàdúrà. Olúwa gbà mí. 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 Ayi masaira gbà mí sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èèyàn kan sọ fún Ọlọ́run, Olúwa bá ń paná yìí, ẹ̀ ń tán dáná sára rẹ̀. Olúwa bá ń paná yìí, bá ń paná tí ń jó mi yìí, iná tí ń ra mí lára yìí. Olúwa bá ń pa, bá ń paná òkùnkùn. Ò bá gbàdúrà, ẹ̀ ń tán taná sára rẹ̀, tí iná ń jó, ẹ̀ tí iná ń jó lábẹ́ rẹ̀, tí iná ń jó lára rẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa bá ń paná iná tí ń ra mí lára, iná tí Olúwa bá ń pa, Olúwa pa, Olúwa pa iná yìí fún mi. Olúwa pa, bá ń pa, Olúwa bá ń pa iná òkùnkùn, bá ń pa iná ọ̀tá tí ń jó. Olúwa bá ń pa, Olúwa bá ń pa, bá ní porúkọ Jésù. Mo sàtọ̀ wá. Olúwa bá ń pa rí pàtó lé agaba. Mo ní tí ogun bá ṣe, ìrànlọ́wọ́ á dìde. Tí ogun bá ṣe, ọ̀nà àlà, iṣẹ́ tó ń wá yẹn wàá rí. Ọmọ tó ń gbàdúrà fún yẹn wàá rí bí. Tógun bá ṣe, porúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé you have what it takes. Kò yẹ pé you don't have what it takes to have what you need. You have what it takes already. Ẹ ní nǹkan tó tó láti ní nǹkan tẹ́ ẹ ń fẹ́. Bọ̀ kí ló ń tẹ́ nǹkan tẹ́ ẹ ń fẹ́ wá ṣẹlẹ̀? You have what it takes. Ẹ ní nǹkan tó tó láti ní nǹkan tẹ́ ẹ ń fẹ́. Pé àmì ní nǹkan tí mò ń mi ní nǹkan tó tó láti ní nǹkan tí mò ń fẹ́. You have it already. Kí ló tí ò wá ṣẹlẹ̀? Kí ló tọ̀nà ò là? Kí tí yẹn ríṣẹ́ oníwèé pépà ní pàǹpàpàǹpà lọ́wọ́ rẹ̀? Education rèé, pálí ni. Bí o ṣe ń kó doctor, ló ń kó master mọ́, ló ń kó gbogbo ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀. Ó wà bí ó wà lórílẹ̀‐èdè, orílẹ̀‐èdè tó fi Nàìjíríà lẹ̀, ó wà lórílẹ̀‐èdè tó dáa. Bí jẹ́ kí n tún kó Nàìjíríà o, ìlú òyìnbó ní gbégbé ẹ̀ náà ni Ọlọ́run náà mú ẹ ọbẹ̀ ni o tún dé ìlú òyìnbó náà ní pàbó ni gbogbo ẹ̀ náà gba Olúwa ṣàánú náà ní wà níbi tó yẹ kó wà. Àbí iṣẹ́ táwọn èèyàn náà ń ṣe tó ń ṣàṣeyọrí náà ni ìwọ náà ń ṣe. Ẹgbẹ́ ilé ìkọ́lé tó ń ra mọ́tò, iṣẹ́ náà náà ń ṣe. Àmì náà ò jalè, wọn yahoo. Kò ń ṣe gbogbo èèyàn ló ń yahoo. Àwọn náà pálí náà ní pálí náà, gbogbo náà ní gbogbo. You have what it takes.
Láti ní gbogbo tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí ni Ọlọ́run dá obìnrin ní ọ́. Dókítà sọ pé kò sí nǹkan kan, kò sí màmá, kò sí nǹkan tó ń ṣe yẹn, wà ókè. Kí ni tí ìyanu ò wá ṣẹlẹ̀? Ẹ pé orúkọ Jésù, gbogbo agbára tí ń finá jó ayé mi tí ò jẹ́ kí ayé mi wà nínú àlàáfíà, gbogbo agbára tí ń ní ayé mi lára, gbogbo ipá tí ń ní ọ̀nà mi lára, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Masori ababoka pauli style kayaba. Gbogbo agbára tó ń ní ọ̀nà ayé mi lára, tí ẹ gbogbo àti kàn ọ́, ó máa yàtọ̀ ṣáá ni. Tẹlomiì ṣé yóò bọ̀ sí lọ́wọ́ kan ní ó rí bá àti dé àti dé tiẹ̀ àti kọ̀rọ̀ mi. Orúkọ Jésù, gbogbo agbára tí ní ayé mi lára, gbogbo agbára tí ní ayé àwọn ọmọ mi lára, gbogbo agbára tí ń rìn tó ní ìrìn àjò mi lára, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù ni mo wà. Rí àdìyà ó ṣàkáyà bàkàbàyà. Ní orúkọ Jésù, ó ní gbogbo eékún ó wólẹ̀. Ó ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó ní gbogbo eékún láti wólẹ̀ ní. Ó máa sí káríà pọ́ọ̀rì káríà. Ní orúkọ Olúwa ni mo wá lónìí. Rípa lórúkọ àwọn ọmọ ogun ni mo wá. Gbogbo ogun tí ń ní mi lára, gbogbo tó ní ọ̀nà mi lára, gbogbo tó ní ayé mi lára, gbogbo tó ní iṣẹ́ mi lára, gbogbo tó ní ayé àwọn ọmọ mi lára, gbogbo tó ní ìrìn àjò mi lára, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ wọlé lọ. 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 Ó máa ṣáìdẹ póríàdà. Ó yẹ gbàdúrà. Ogun tí ń ní mi lára, ogun tí ń ní iṣẹ́ mi lára, ogun tí ń ní ìrìn àjò mi lára, ogun tí ń ní ayé àwọn ọmọ mi lára, ogun tí ń ní ọ̀nà mi lára, ó yá gbàdúrà mi tó wà. Ogun tí ń ní mi lára, ó yẹ wọlẹ̀. Ogun tí ń ní mi lára, ó yẹ wọlẹ̀. Ogun tí ń ní mi lára, ó yẹ wọlẹ̀. Ogun tí ń ní ayé mi lára, ó yẹ wọlẹ̀. Ogun tí ń ní iṣẹ́ mi lára, ó yẹ wọlẹ̀. Ogun tí ń ní ọ̀nà mi lára, ó yẹ wọlẹ̀. Ogun tí ń ní ayé ọmọ mi lára, ó yẹ wọlẹ̀. Ó yẹ gbàdúrà. Ìwọ ogun ìwọlẹ̀, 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 ìwọ ogun ìwọlẹ̀. Ní orúkọ Jésù, ogun tí ń ní iṣẹ́ mi lára, ogun tí ń ní ìrìn àjò mi lára, ní orúkọ Jésù Násárẹ́tì, ìwọ ogun ìwọlẹ̀. Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, aláǹtakùn, Olúwa ká kúrò lórí ayé mi. Ohun tó ń tẹ́ ayé ta dé ọ̀nà mi, ẹnìkan kọ́lọ́run kó cobweb, kọ́lọ́run kó bẹ́ẹ̀ mú kúrò. Spider web, kó bẹ́ẹ̀ mú kúrò, kó bẹ́ẹ̀ mú kúrò, bẹ́ẹ̀ mú kúrò. Ohun tó ń ta dé ọ̀nà mi, ohun tó ń ta dí mi ká, Olúwa já. Ohun tó ń ta dé ayé mi ká, Olúwa já. Tí ìtúsílẹ̀ bá ti dé, ìyanu ṣẹlẹ̀. Mo ní tí ìtúsílẹ̀ bá ti dé, ìyanu, ohun tó ń fẹ́ yẹn á wá wẹ́rẹ́ báyìí ni. Ẹ porúkọ ohun tí wọ́n ta dé ayé mi, ohun tí wọ́n ta dé ọ̀nà mi, Olúwa já, Olúwa já. Àní porúkọ Jésù, ohun tó ń ta dí mi sẹ́, èyí tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ wá, ohun tó ń ta dí ayé mi tí ò jẹ́ kí n rí olùrànlọ́wọ́, èyí tí ò jẹ́ n rí ọ̀nà lọ, ní orúkọ Jésù, Olúwa já. Ìrànlọ́wọ́ mi dé lónìí. Olúwa já. Tú mi sílẹ̀ lọ́wọ́ ogun, tú mi sílẹ̀ lọ́wọ́ ogun mi, tú mi sílẹ̀ lọ́wọ́ ìjà mi, tú mi sílẹ̀ lọ́wọ́ ogun mi. Àní gbàdúrà kólúwa kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ogun rẹ, kólúwa kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ìjà rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rípa kó tayaba gabaya andilebo ṣíkàyàbọ̀ kàpá. Ó yá, ó yá, kọ́lọ́run kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ogun rẹ, kọ́lọ́run kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ìjà rẹ. Ìjà rẹ kó dópin, ìjà mi dópin, ogun mi tán lónìí ní orúkọ Jésù. Ìjà mi dópin, ogun mi tán lónìí. Ọmọ Ọlọ́run gbàdúrà, mo lérò pé òun gbà á. Ó yá, ó yá, ó yá, mi tó wà ní orúkọ Jésù láàárọ̀ ẹni. Ogun mi tán lónìí, ìjà mi tán lónìí. Ó yá, ogun mi jó tán, ogun mi kó dogun ìgbàgbé, ogun ayé mi kó dogun ìgbàgbé, ogun ayé mi kó dogun ìgbàgbé. Bí Fáráò níwájú àwọn ọmọ Ísírẹ́lì, ó ní àwọn Fáráò tẹ rí yìí o, Íjíbítì tó rí lónìí, ẹ ní gbúrò wọn mọ́. Ogun ayé mi kó dogun ìgbàgbé, àrọ́mọbí kó dogun ìgbàgbé, rí pàtó làbà, àríṣẹ́ kó dogun ìgbàgbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, lórúkọ Olúwa ṣe mí lóore ńlá, yóò bọ́ sí fún mi. Mo ní tó bá dohun ìgbàgbé nínú ayé rẹ, nínú àádùn ohun tó jẹ́ bí nǹkan nínú ayé lónìí, tọ́lọ́run wá sọ di pẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run kó sọ òkò ìṣòro rẹ di pẹ̀tẹ́lẹ̀. Nǹkan mi tí yóò ní, a rí pé wàá gbàdúrà, gbàdúrà, gbàdúrà torí pé ò ní.
Gbàtí kíní yẹn bá dé, á gbàgbé. Gbàtọ́ lọ́n yọ ọmọ Luana, ṣé inú ìgbà tó ń da lérú àgbà ẹ̀yin ọmọ yẹn jókòó jẹ́, ẹ jókòó jẹ́ ni ó tún máa sọ. Bẹ́ẹ̀ ni ogun dogun ìgbàgbé ni. Bẹ́ẹ̀ ni ogun dogun ìgbàgbé ni. Ogun yẹn tán ni. Ẹ pé ìwọ tó rọ́kọ gan, gba ọkọ mú wá, ọgbà tó ọkọ gan bá dé dádì ẹ̀ jáde lé ni. Ogun dogun ìgbàgbé ni. Bàbá àdìrà yẹn, ọmọ mi jókòó, ọmọ mi yẹn ṣe lọ lé ni. Ogun yẹn loneliness tán. Mi rẹ́ nìkan kan ní ilé, mi rẹ́ nìkan kan ní ayé mi. Ó dogun ìgbàgbé ni. Daddy náà bá dé tó bó ṣe ń rọ àmàlà ló ń tẹ̀bà ló ń ra gbogbo rẹ̀ fún ẹgbẹ́ daddy ẹ̀yẹ́ ní ṣeré lọ báyìí. Bẹ́ẹ̀ ni ó dogun ìgbàgbé ni. Dogun ìgbàgbé. Ṣáà níwèé ni, àìníwèé ni. Ẹgbẹ́ Ọlọ́run bá ṣe ìyanu tó ń fò Àjàlá tó ń já gbogbo rẹ̀ lọ. Ogun dogun ìgbàgbé ni. Ìtura dé, ẹ fìtura fún ayé mi sẹ́. Olúwa jẹ́ kí ogun mi kó dogun ìgbàgbé. Tó tán, jẹ́ làálàá mi tán. Mo ti lóhun tí mò ń gbàdúrà fún for many years, mo gorí òkè gọ̀túngọ̀tún, ṣùgbọ́n ó dohun ìgbàgbé lónìí. Bẹ́ẹ̀ ni. Ó dohun, Ọlọ́run sọ dohun. Mo gbàdúrà ìwọ, èmi mọ̀, mo gbàdúrà lọ́tún, gbàdúrà lósì sí ní bàbá, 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 ṣe, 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 ṣùgbọ́n lónìí ó ti di gbàgbé. Ẹ porúkọ Olúwa jẹ́ kí ogun ayé mi o, ó dogun ìgbàgbé. Kó tán, kó má ti rántí ẹ̀ mọ́. Àpá Sátánì lára mi, ríkàtáyàbà, àpá òkùnkùn, àpá ọ̀tá kò lọ́mọ, kò lọ́kọ, Olúwa parẹ́. Olúwa fẹ̀jẹ̀ pàpá náà rẹ̀ lára mi. Kò níwèé gbèlú. Yádàbà ó ṣàtàyàbò ríàtìyàbà, gbogbo àpá náà ní ayé mi o, ẹ̀yin ogun ọ̀run ẹ parẹ́. Ẹ jẹ́ ogun mi dogun ìgbàgbé. Òyà, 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 ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí ogun ayé mi dogun ìgbàgbé. Òyà, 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 òyà. Ìwọ tó mú Fáráò kúrò lẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì, Olúwa mú ogun kún ogun ayé mi kúrò lẹ́yìn mi. Ogun tí ń lé mi ká, ogun tó ń bá mi jáde, ogun tó ń bá mi sùn, tó ń bá mi jí, ohun tó ń bọ ọkàn mi jẹ́, tí ń bà inú mi jẹ́, ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún. Ó yẹ sọ́ di ìgbàgbé nínú ayé mi. Ó yẹ sọ́ di ìgbàgbé. Ó yẹ parẹ́. Àpá ọ̀tá lára mi sẹ́. Ó yẹ parẹ́. Gbogbo àbàwọ́n ayé mi. Ó yẹ parẹ́. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa parẹ́. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó wà lórí YouTube yẹn, ẹ̀yin náà lè share ẹ o. Yeah, gbogbo mọ̀ pé everybody lè share. YouTube, you can share it to Facebook. You can know that. YouTube, you can share it to Facebook. You can share on your page. And Facebook, can Facebook share to YouTube? No, I don't think so. But I know Facebook can share to your page, but I know, yeah, I think both. I think they both connect to each other. Now you can share to, I think. So you can share it to you, those on Facebook. And to our Showers of Blessing, that's the work. You just have to do it together. Hallelujah. A ní porúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ kí ogun ayé mi dogun ìgbàgbé. Ẹ jẹ́ kí ogun ayé mi tán. Ẹ mú ìṣòro ayé mi kúrò. Ẹ mú ohun tó ń bà mí lọ́kàn jẹ́ kúrò. Ohun tọ́lọ́run bá ṣe, wàá wá wo ara ẹ ìgbà tí ìtura bá dé, wàá máa wo ara ẹ pé ṣé àgbà kan mo dẹ̀ ń gorí òkè fún kinní yẹn tí mò ń gbàdúrà, tí mò ń sá káàkiri. Ṣùgbọ́n lónìí Olúwa ti ṣe. Bẹ́ẹ̀ ni ìtàn túnú kọ́lọ́run kó fún ọ sọ. Ìwé ìgbélú mò ń wá, a lè travel, a lè lọ anywhere, a kò dúró ni. Ṣùgbọ́n ní ìsìn, bí wọ́n ní kí n wá, mò ń lọ, òun fò káàkiri ni. Ṣé ọmọ ni, ọmọ ni, àwọn ń gbàdúrà fáwọn ọmọ tí àwọn gan, àwọn ọmọ yẹn gan, ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí, ẹ ṣáà jẹ́ nísinmi, ẹ̀yin ọmọ yìí. Ó dogun ìgbàgbé ni. Ìwọ nìkan ló wà nílé, èmi nìkan loneliness ní dẹ́. Ẹjọ́ dogun ìgbàgbé. Rí pàkọ́pàyàbà àìrówó ná. Gbàtọ́ lọ́n bá ya àgbá yamuyamu owó tó yá lù bá ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run ò fẹ́ kó lọ bí kẹ́hìn láti lọ béèrè. Tíyẹn bá lọ bòmí láti béèrè, inú á bí. Ọlọ́run ò fẹ́ kíyàn lọ bòmí láti béèrè. Bẹ́ẹ̀ ni kò fẹ́ o. Ó sọ fún ẹ pé I'm a jealous God, my glory I will not share with no one. Because why is he a jealous God? So why is he, if God is God Almighty, why is he jealous? Yeah, he is jealous because he's God. He created everything. So nothing.
So you are going somewhere to think sábà pé, "Ah, èmi bó ń ṣe tó lo kọ, èmi ló fọwọ́ rọ́ sẹ́yìn." Bẹ́ẹ̀ ni, kò fẹ́ kó lọ bí kíni, kò fẹ́ kó fọ̀rọ̀ ayé, kò fẹ́ kó lọ, kò fẹ́ kó béèrè ń bì kọ́ ni. Ọwọ́ ẹ̀hún ló fẹ́ kó ti béèrè. Ó bá lọ, mo ti lọ, ọmọ àwọn míì lọ sọ́dọ̀ Ọ̀ṣun bá ń ṣe o, Ọ̀ṣun bá ń ṣe o, igi bá. Ọlọ́run máa wò pé ìwọ kẹ̀, ìwọ kẹ̀ ní ibi tó ń wà yìí. Má worry, wọ́n ń bọ̀ wá bá mi. Ẹlòmíì á fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀ jọ ń bọ̀ wá bá mi, wọ́n á ṣàlàyé ara wọn bó bá yá. Kò fẹ́ kó lọ bòmíì láti béèrè. Gbàtí tí ọba yẹn lọ tó lọ béèrè pé àṣé òun á sàn àbí kò ní sàn. Àà bàtọ́ lọ́run ránṣẹ́ Ọlọ́run sí pé ìwọ lọ ń béèrè. Is he not the balm in Gilead? Àà, is he not balm in Gilead? Bí ṣé kò sí ìwòsàn bí tó wá ń lọ síbòmí láti lọ béèrè? Inú bí Ọlọ́run sí. Kò fẹ́. Olúwa ò fẹ́ kí n lọ bòmíì. Ó yẹ bá mi ṣe. Èmi náà ò tiẹ̀ lọ. Èmi náà ìyẹn níbi tí ń lọ. Olúwa ní mi, èmi gangan yìí níbi tí ń lọ. Bá ń lànà níbi tí ò sí ọ̀nà yìí o. Bá ń bá ogun tó lóun ò ní gbà yìí wí. Jẹ́ ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Jẹ́ kí ayé lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Kí ayé lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Olúwa, ṣe tèmi fún mi. Ṣe tèmi fún mi, bàbá. Olúwa, ṣe tèmi fún mi. Olúwa, ṣe tèmi fún mi, bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. The line is breaking on Showers of Blessing, is it? Okay, my should of anything. If the line is breaking down, breaking, if the network a little bit, hallelujah. Is it the line okay on the YouTube, on the Facebook? I need, let me see. Network is bad. Okay, let's see. Ẹ jẹ́ aṣòro ọ̀fẹ́ láìpẹ́, màá sáré ṣòro ọ̀fẹ́ dẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ìrànlọ́wọ́. Ohun tí mo wá wá síwájú rẹ ní àárọ̀ yìí rèé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. The showers of blessings is breaking. Okay, I have it. Okay, because I did not use the network. Okay. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Ní ọdún yẹn, ẹ fún mi. Ní ọdún yẹn, ẹ fún mi. Ní ọdún yẹn, ẹ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. The network. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Ẹ porúkọ Jésù sẹ́. Kí ogun ọ̀run kó fún ọ. Morúkọ Jésù mi tó wà. Ogun ọ̀run kó fún ọ. Ẹ jẹ́ ká gbàdúà. Ogun ọ̀run, ẹ fún mi ń tèmi. Nínú ọdún yẹn, ẹ fún mi ń tèmi. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ń tèmi. Ọmọ Ọlọ́run, gbàdúrà mi tó wà. Kí ogun ọ̀run kó fún ọ ń tiẹ̀ nínú ọdún yìí. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ń tèmi. Ẹ fún mi tèmi ṣe. Ó yá, ó yá, ó yá, ẹ gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ń tèmi. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ fún mi ìrànlọ́wọ́ mi. Ẹ fún mi lógo mi. Ẹ fún mi ní ìyanu mi ní ọdún yìí. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ń tèmi. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, porúkọ Jésù dá níbi tó wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ń tèmi. Porúkọ Jésù, ẹ fún mi ń tèmi ṣe. Ẹ fún mi ń tèmi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ń tèmi. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ń tèmi. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú àwọn ọmọ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú mi. Ogun ọ̀run kó ṣàánú rẹ lónìí. Ogun ọ̀run kó ṣàánú lórí iṣẹ́ rẹ. Ogun ọ̀run kó ṣàánú lórí ọmọ rẹ. Wọ́n á gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́. Ẹrù tó wọ̀ ọ́ lọ́rùn yìí, kí Ọlọ́run kó gbé lọ́rùn rẹ lónìí. Ẹrù tó gbèrú, èyí tó wọ̀ ọ́ lọ́rùn, kọ́lọ́run kó sọ ọ́. Ẹrù yìí lórúkọ Jésù, kọ́lọ́run kó sọ ọ́. Gbogbo májẹ̀mú tó gbèrú ọ́ lórúkọ Jésù kó bà á jẹ́. Olúwa kó bà á jẹ́. Olúwa kó bà á jẹ́.
Mo tó wá gbàdúrà fẹ́nìkan, ogun tí ń fa ayé ẹni sẹ́yìn, tí ń fa ayé ẹni sẹ́yìn, bí tó yẹ kó o ti jù lọ, tó o tiẹ̀ tí ì débẹ̀. Mo gbàdúrà ogun tí ń fa ayé ẹni sẹ́yìn. Mo pa ní àṣẹ inú ayé ẹnìkan lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù, ogun náà kò ṣẹ́. Ogun tí ń fa ayé ẹni sẹ́yìn, ogun tí ń fa ayé ẹni sẹ́yìn, ìwọ ogun ẹ̀ ń ṣẹ́, ìwọ ogun ẹ̀ ń ṣẹ́, ìwọ ogun ẹ̀ ń ṣẹ́. Ai Masaida, ìwọ ogun ẹ̀ ń ṣẹ́. Ogun tí ń fa ayé ẹni sẹ́yìn, ìwọ ogun ẹ̀ ń ṣẹ́. Láti kéèyàn máa pọnmi sí kòkò, ó máa pọnmi sí kòkò, bó ṣe ń da omi yẹn kòkò yẹn ò mọ̀ kún lórúkọ Jésù. Ogun tí ń fa ayé ẹni sẹ́yìn, láì Masaida kórìà pàóríà, ogun náà kò ṣẹ́. Ogun tí ń fa ayé ẹni sẹ́yìn, ó yá ṣẹ́ lónìí. Ayé rẹ kó tẹ̀síwájú, ó yá lọ wájú, ó ní dèrò ẹ̀yìn, ó yá bẹ̀rẹ̀ sí lọ wájú. Àṣẹ Ọlọ́run mo pa láàárọ̀ yìí, gbogbo èèyàn tí ń gbọ́ mi, ó yẹ lọ wájú. Ayé yín kó lọ wájú, ayé ọmọ kó lọ wájú, iṣẹ́ yín kó lọ wájú ní orúkọ Jésù. Ẹ ní dèrò ẹ̀yìn lórílẹ̀‐èdè tẹ́ wà yẹn, ò ní dèrò ẹ̀yìn mẹ́. Gbogbo àwọn tó dé lẹ́yìn, gbogbo àwọn tó dé lẹ́yìn yẹn, àwọn tó dé tó ẹ tó sọ̀nà fún, níbi tẹ́ ẹni kẹ́ gbà rèé, níbi tẹ́ wọ́n gan ò tí ìrọ́nà tiẹ̀ gbà bọ̀ wá sọ fáwọn èèyàn pé kó gba bí wọ́n á gbà bí ọ̀nà àlà, wàá fẹ́ gbèsè ọ̀nà tiẹ̀ ó rí bákan. Ní orúkọ Jésù, ogun náà kò ṣẹ́, ò ní dèrò ẹ̀yìn, ò ní dèrò ẹ̀yìn. Gbogbo tí ń fa ayé ẹni sẹ́yìn, ogun náà ṣẹ́. Àánú rẹ kó wá lónìí, kó orí tiẹ̀ ṣe. Nú àdúrà yìí kó orí tiẹ̀ ṣe. Nú àdúrà yìí kó rí àánú gbà. Nú àdúrà yìí kó rí ìrànlọ́wọ́. Nú àdúrà yìí kó orí tiẹ̀ ṣe. Nú àdúrà yìí kó rí àánú gbà. Nú àdúrà yìí kó rí ìrànlọ́wọ́. Nú àdúrà yìí kó rí tiẹ̀ ṣe. Nú àdúrà yìí kó rí àánú gbà. Nú àdúrà yìí kó rí ìrànlọ́wọ́. Ojú ò ní tì yín o, ayé ò ní kẹ́gàn yín. Ní orúkọ Jésù, kó tó, kó tó, kọ́lọ́run kó ṣe ìyanu, kó rí paṣẹ àdúrà. Yẹ kí èèyàn gbàdúrà, kí èèyàn rí ìyanu àdúrà ni. Lórúkọ Jésù, gbogbo èèyàn tí ń bẹnu àdúrà, ó yẹ rí ìyanu àdúrà. Ọlọ́run tó rán mi níṣẹ́ kó dìde sọ̀rọ̀ yín. Ó ṣáà ní ohun tó fẹ́ ṣe. Ọlọ́run ó ṣáà ní ohun tó fẹ́ ṣe. Àwọn èèyàn rí èèwọ̀n mọ̀ ti dé o. Ó ṣáà ní ohun tó fẹ́ ṣe. Ọlọ́run ó ṣáà ní ohun tí ó fẹ́ ṣe. Mo ti dó síwájú àwọn èèyàn yìí lálẹ́ yìí, láàárọ̀ yìí. Olúwa ó ṣáà ní ohun tó fẹ́ ṣe. Ó ṣáà lóhun tó fẹ́ ṣe. Ṣe bó ṣe fẹ́ ṣe. Ìwọ ló níṣẹ́. Ìwọ ló níṣẹ́. Àwọn èèyàn yìí ti dé. Ó yá fara rẹ̀ hàn. Ó yá, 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 ó yá. Ó yá fara rẹ̀ hàn. Àkókò ti tó bàbá. Àwọn èèyàn ti dé, iṣẹ́ kàn ọ́. Ní orúkọ Jésù. Ó yá fi ara rẹ̀ hàn. Ó yá gbé ayé wọn dìde. Ilẹ̀kùn wọn kó ṣí. Jẹ́ wọ́n rí gbà. Ohun tó ń wá wá jẹ́ wọ́n rí gbà. Bàbá mi ò kúra tayádàbà ká fatayaba. Ohun tí àwọn èèyàn yìí wá wá, Olúwa jẹ́ wọ́n rí gbà. Ní kaliaba kó frada kapaliaba. Ohun tó fi wá lórúkọ Jésù jẹ́ wọ́n rí gbà. Ajínigbé ò gbúdọ̀ jí gbé. Adílọ́wọ́ ò gbúdọ̀ dí lọ́wọ́. Olúwa jẹ́ wọ́n rí gbà. Jẹ́ wọ́n rí gbà sẹ́. Gbogbo tẹ́ ẹ wá wá níwájú Olúwa, mo ní kẹ́ ẹ rí gbà. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Tó bá lè kí hallelujah yẹn kí dáadáa. Kí hallelujah mi tó wà. Mo ní kó kí hallelujah. Ó lè mọ iye ọ kí hallelujah dáadáa. Kí hallelujah rẹ. Kí hallelujah, kí hallelujah. Kí hallelujah, kí hallelujah, kí hallelujah, kí hallelujah, kí hallelujah. Kí hallelujah. Ẹnìkan kò dẹ̀ kí ìsara. Jẹ́ n bá yín tọ́ wò. Kí ìsara fún ohun tó mú jẹ, ohun tó bá mọ̀ di rẹ̀ mọ́ jẹ́ o. Kí ìsara. Ẹ bẹ kí lè ra mú kínní yìí jẹ. Ẹ ṣé, God bless you. Mi ní kó má jẹun ta o. Gba wọn ní ká má jẹun kankan. Bọ̀ kí ìsara. Màmí wọn ní ká má jẹun, mi ní kó má jẹun ní ayé àwọn èèyàn o. Àwọn pásítọ̀ ní wọn ní kó má jẹun mọ́. Bọ̀ kí ìsara.
Kíyèsára, kíyèsára. Ò ní bọ́ ń pápẹ́ ọ̀tá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Mo sọ kékeré mo ní ọ̀sẹ̀ yìí, you just gonna bear with me, and by God's grace, I will try my possible best to be online, but if you don't, just bear with me. And by next week, I think, is it not next week? I think on the 19th, France on the 19th and 9, 18, 19. So if you are in the, I think Odele, I forgot about the flyer is there. So if you are in France, the flyer is there on our website, on the Facebook page. You can also do in London. If you are in London, the program is for you. Listen, I'm coming because of you, nothing else. Hallelujah. Nothing else. I'm coming because of you. Owó náà fẹ́ wá kó kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. N bá ti rí kó ni. Hallelujah. No, I'm coming for you. Just to be a blessing. Hallelujah. Just to be a blessing for you. Hallelujah. So I expect you, if you have time, to be there. Hallelujah. And also in Ireland, on the 24, 25, 27. Oh, 7. Do not forget 7 hours. 7 hours prayer. Me, gbàgbé. But let's see. I think that probably be. I can't do it now. Maybe let's see. I know before the end of this month, and I think the London people will take the advantage of it. I'll probably be in London by then, so we can do that. Hallelujah. So those in London, you find time for 7 hours prayer that we can able to pray. I wish I can able to connect to be in the, so I can bring people from the studio. But let's see. But we're going to do that in this month. The Lord Jehovah God will bless you. Money come in Jesus' name. Amen. Amen. Hallelujah. God bless you. So, ẹ jẹ́ ká fi sọ́kàn, the Lord will bless you. Mo gbàdúrà fún omi yẹn lórúkọ Jésù kí ìyanu kó ṣẹlẹ̀. Ògo Ọlọ́run kó fara. Ògo Ọlọ́run kó fara. Ìyanu kó ṣẹlẹ̀. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ògo Ọlọ́run kó fara. Bẹ́ẹ̀ ṣe ń jáde kẹ́ jáde sọ́wọ́ ire. Lẹ́tà ayọ̀ rẹ kó dé. Ṣàmì dáadáa. Mo ní lẹ́tà ayọ̀ rẹ kó dé. Mo ní kó tẹ̀ ọ́ lọ́wọ́ báyìí. Mo ní lẹ́tà ayọ̀ rẹ kó dé, kó tẹ̀ ọ́ lọ́wọ́ báyìí. Kó ṣe é ṣe fún ọ. Wọ́n tó ti ń lọ sí ẹ́mbáàsì yẹn tẹ́ pé wọ́n sọ pé ó tì. Kọ́lọ́run kó wá dìde ìrànlọ́wọ́. Wọ́n tó ń lọ sí ẹ́mbáàsì yẹn tán ló tì. Kọ́lọ́run kó wá dìde ìrànlọ́wọ́. Orílẹ̀-èdè tó fọkàn sí, ilẹ̀kùn yóò ṣí ní ó fọkàn síbì kan ó dẹ̀ ti ń lọ. Ṣùgbọ́n mo rí pé ọ̀nà á ṣí lọ́nà míì. Lẹ́yìn ìgbà tí ọ̀nà yẹn bá ṣí, ilé tó wá ń jà tó ń tẹnu mọ́ tó ń nà ọ̀nà wa là. Ṣùgbọ́n Ọlọ́run á kọ́ ṣí ọ̀nà bòmíì. Lórúkọ Jésù, ọ̀nà yẹn kò ṣí fún wa. Ọ̀nà yẹn, ọ̀nà míì á ṣí, ọ̀tọ̀ ojú ẹ wà ń bí yẹn. Ṣùgbọ́n ọ̀nà míì á ṣí. Ṣùgbọ́n ìyẹn náà tó tọkàn ẹ wà yóò ṣe pàpà ṣí o. Ọlọ́run fẹ́ mú ọ rìnrìn àjò ni. Lórúkọ Jésù, ọ̀nà yẹn kó ṣí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo rí gbà máa mú délé. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo rí gbà máa mú délé. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo rí gbà máa mú délé. Bye bye. Ìbùkún tí mo rí gbà o Máa mú délé o. Ìbùkún tí mo rí gbà máa mú délé. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún.